Well, and a very good evening and welcome to the live transmission. As usual, I love to show the best parts, the good, the bad, the ugly of London. KOIKIMEDIA reporting after the work hour. As many people have just left work. I just left my training as well. I'd like to appreciate those of you that have joined us and those of you that will be watching this at some point later. My name is OLAYOMI KOIKI, and as usual, you know what I do. I bring the world closer to your doorsteps. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé àtúnkù bójú ọjọ́ ṣe rí níbikíbi tá a bá wà. Ẹ ìwọ náà máa wo bí gbogbo ta máa fi wọ̀nyí for 63 years. Ẹ máa cross padà because mo rí pójú ẹ̀ tí ń fún díẹ̀díẹ̀. Ojoojúmọ́ là ń pray pé kí Nàìjíríà kó wà okay. We are all living in denial. Nigeria only work okay because the structures, the lies tó fi pinlẹ̀ Nigeria, ó mean pé àfi tá a bá ń parọ́ fúnra wa. If you're praying that Nigeria should be okay, you will pray for a very, very long time. So what we should be asking for now is for everyone, gbogbo ọmọ Yorùbá pátá, àtẹni tó agree o, àtẹni tó disagree o, gbogbo tí gbogbo wa láti máa béèrè fún nísìnyí ẹ̀tọ́ wa kúrò lára Nàìjíríà. Anything less than that is a waste of time. Ten question: ṣé a sì fẹ́ gbé papọ̀ àbá ìgbé papọ̀? The question tẹ́ ká máa béèrè lọ́wọ́ ara wa nìyẹn, but unfortunately àwọn ọmọ Yorùbá ní àwọn sì fẹ́ gbé nínú Nàìjíríà. Everybody knows that Nigeria is not going to work, and it doesn't have to work because system tó fi build it, it is never going to work. But àwọn ò ní dákẹ́. We will continue to highlight and tell you all the reasons. I'm going to bring the broadcast to an end. I just wanted you to see what it looks like again on a very beautiful weather. I'll be getting my warmth anytime soon. But for now, I say good evening and thank you so much for joining us on this very short broadcast. We might be doing more broadcasts along the line, but I'm going to bring this one down, but I'll be coming back later. My name is OLAYOMI KOIKI. This is KOIKIMEDIA, bringing the world closer to your doorstep. So have a very great evening. Kí ọba Elédùmarè kó foríjì gbogbo àwọn èèyàn wa tí wọ́n wà affected ní Ìbàdàn. Tó bá di ọ̀la, ó máa pé one week exactly that the bomb blast tó ṣẹlẹ̀ nìbàdàn ló máa ṣẹlẹ̀, ló máa pé one week. Èyí ló pé ọdún kan tí ìyá wa Mrs. Taiwo Abiodun Taiwo Yèyélúfẹ̀ tó ṣaláìsí ní last year. Kọ́lọ́n kó bẹ Elédùmarè kó bá wa foríjì wọ́n, gbogbo àṣìṣe wọn kó parẹ́, àwọn mọ̀lẹ́bí wọn kó wà pẹ̀lú wọn. Àwọn kọ́lọ́n bá wa foríjì Àdògán àti Alhaji Fatai àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ti ṣaláìsí nínú ìlú òṣì tẹ́ ń pè Nàìjíríà yẹn. So thank you so much, and let's end the broadcast. But like I said, I might come back again. If otherwise, you will catch me on the other end. Bye for now.